Ṣe bá fọlọ́run ọba kí bá mi kó mọ̀ ṣẹ́. Èrònù ọmọ Jẹ́gẹ́dẹ́ o, olórí aṣọ́nà nínú ìjọ mímọ́ nígbèmí ròde orin èrò ń jẹ́. Má bínú pé mo bá ọ lábàá, mo pè ọ́ ló kọ ó kọ̀ lápọ̀ baládé, ó kọ̀ lápèjòyè tó gbajúmọ̀ láwùjọ, mo ṣe bàgbà. Èrònù ọmọ Jẹ́gẹ́dẹ́ o, ọkọ̀ olúwa tó mí sí Àmọ̀kẹ́, bàbá tìmí lẹ́yìn, bàbá tù mí nínú tèmi lolúwa ń kọ́ ṣe ń bẹ lálàáfíà rárá. Ilé aláyọ̀ nílé yín, ọlọ́run ò ní jẹ́rẹ́kún, èṣù oníyà yín ẹ̀ mọ̀gá ni. Ará lérò ọ̀nà o, èrò tí ń rè wá rẹ̀ yẹn, ẹjẹ́ àjọ dúpẹ́ fọba ńlá lórí ẹni ńlá tóró ńlá gbéṣe. Ẹjẹ́ àjọ kan sáárá sí Jésù tó ní kéèyàn pàtàkì ọlọ́dún òní òrógòlù. Ẹjẹ́ àjọ dúpẹ́ lọ́wọ́ ọba tó fi kọ́kọ́rọ́ lé ewu pamọ́. Kábíyèsí abánirin má pa ní tìyà fògo fún ọ. Happy 50th birthday, Aaron Jack. 50 ọdún tẹ̀ tí ń bá rìn àjò ń bọ̀ ré, ọlọ́run ò jẹ́ jábọ́. Báwọn bá rẹ́ni tó làbújá, táwọn rẹ́ni tó làbújá tí ò bàjẹ́ lọ, ó yẹ ká kírú wọn ni. Ọ̀pọ̀ ọdún ní o, ọ̀sìnkú ìyèdún, ọdún ayọ̀ lọ́mọ̀ọ́sẹ̀ nísọdún bànújẹ́ nílé ayé. Aaron Jack kọ́ fọwọ́ páwú, kọ́ fèrègì jobi, kẹ́sìn ó jẹ́ gopẹ́ oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọmọ wọn ní Kogi o, ṣebí Kogi nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ńlẹ́ ohun nẹ̀nẹ́ onógùnfàm, ọkùnrin ogun, àbíwá pẹ̀lẹ́, afúnimá òbẹ̀, olówó tí ń fowó ṣàánú. Òní táwọn náà, òní fòṣì ló gbà padà sí àbúrò kéré tóbi oníyàlé rẹ̀ ò tọmọtọmọ, òní padà wá fòṣì ló gbà. Haruna náà rèé, ẹni táyé ti ròpin níjọ́sí, ẹni a rò pé ò lè pàgọ́ tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin, orí titun ọ̀dà tán dìrekete lójú wọn. Bàtúmí nínú rèé, ó ti wá padà wá dárabà. Èrò ń jẹ́gi o, àyànfẹ́ Jésù, ọkọ Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́ àfàdúrà jagun, akíkanjú àyà tí ń gbọ́kọ̀ lárugẹ. Grace Àmọ̀kẹ́ ẹlẹ́yinjú ẹ̀ǹgẹ́, eyín fúnjú owó, adùnbárìn adúmáadán, ẹ̀yọkan ènìyàn tó jẹ́ gbàgbé ìjọmọ lọ, òkúkú ní tẹ́láíláí. Èrònù ọmọ Jẹ́gẹ́dẹ́ o, òpó múlẹ̀ níyọ́, ọlọ́run oníjọ́wọ́ igi àńlọ́ ènìyàn, èso rẹ̀ onígbẹ́. Bójúmọ́ bá ti mọ́ pèrègùn àgbàwọ̀ tuntun wọ, kọ́lé sówó, kọ́lé sọmọ, kọ́lé sọlá, kọ́lé sáì tètè ní kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ oníkanjúkú. Ijó àjùmọ̀jò kò ní díjó wọ nìkan lójú àgbo. Aaron, ibi tẹ́gbẹ́ ti ń náwó, ọlọ́run oníjọ́ nágídí onírèlẹ̀ ọmọ ọ̀gá ni. Bí mo bá wá kí ọ́ sẹ́kọ̀ọ́ àǹkété kò lè hun mi. Èkó là ń bí ọ, Èkó là ó ọ́ dàgbà, ibi àgbè là á ṣe. Aaron, ìwọ lọmọ Èkó àǹkété, ìlú ọgbọ́n, ìlú ìmọ̀, ìlú òye. Béèyàn bá gbé kò tí ó bá gbọ́n ọgbọ́n onítọ̀hún dọ̀run alákejì ni. Aaron jẹ́ ẹ̀gọ́mọ Èkó alágbálúgbó mi. Ìwọ lọmọ odò tí ò ṣe yájú sí omi tó bá lè níṣòro. Ọmọ àfíjú lé yín wọn rìn gbẹ̀ǹdẹ́kẹ̀ ọ̀bùn àwọ̀jà wọn apá ṣíọ̀ṣíọ̀. Ta ló sọ pé lómi lẹ́kọ̀ọ́ náà ẹbí wọn pé ta ló lálàgbàlúgbú bàbá omi kómi, ta ló rà rómi ìsàlẹ̀ gbẹlẹ̀gbẹ́ bàbá odòkodò. Afẹ́fẹ́ tó nípọn ó ń bẹ ní gbègbè òkun yín, fàájì tó nípọn ń bẹ ní gbègbè ọ̀sà nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Èkó ìlú Ẹ̀yọ̀, ọmọ Èkó ìlú Àǹkété. Èkó tí mo dé tí mo rà ń géré tó ń sáré jẹ́ ẹlẹ́sẹ̀ méjì lọ, ọmọ Kútèrè, ọmọ ní àṣà lóògùn. Wọn ló sà ní sẹ̀wọ̀n ògbúdọ̀ sẹ́kútèrè òsà ní gbòbí kútèrè àgbòdìdì orí lọ́wọ́ ẹni. Bàbá àtùmí nínú o, aláṣẹ àwọn tó lùdarí Mandela Carpet táráyé ń fẹ́. Ó tẹ́ ní fọ́ba, ó tẹ́ rọ́ọ̀gì fún jòyè, iléeṣẹ́ rẹ̀ ní jóná láéláé. Ìta gbangba là á bẹ̀wẹ̀ àǹjílẹ̀ kége ẹ̀ nírèlẹ̀ ẹ̀ mọ̀gá ni. Aaron Jack, ìwọ ní ń pè ń pa ọ̀pọ̀ ọdún ní ọ̀sìnkú yèdún. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsá, ọdún oníkọ́ ọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ onípọ̀dún jẹ́ onífẹ̀wọ̀n lùgbà. Alẹ́ lágbà, ọjọ́ alẹ́ rẹ̀ onídojúrú, kó dùn kó pọ̀ kó pẹ́, ayọ̀ rẹ̀ onídòbu. Olúwa tó ní orógolo níjòkó rí owó mi. Bàbá títí tí òní báwọn nájà wérewére, ọkọ̀ Àmọ̀kẹ́ òní báwọn nájà wàràwàrà, agara onídá ọ. Bó ti wù kọ́ pẹ́ láyé tó, onímọ̀ sàrí àwọn ọmọ rẹ̀ lọ́lọ́run lọ́hùn ọba. Bí wọ́n bá wá bí léèrè pé ta ní kọrin ewì látẹ̀ẹ̀kan, Àṣàkẹ́ lèmi jẹ́, the chanting diva, Ọ̀yọ́ lálọ́mí ọ̀làlọ́mí ọlọ́fà mọ́jọ, ọmọ abisu dáragbada òkè ọlọ́fà àbídí ọmẹnu àkọ́túnkọ́ lórin ewì lọ́dọ̀ tiwa.
Aaron Jack, happy birthday to you. Ìwọ ló gbé mi wá bí, àjọṣe wa ò ní bàjẹ́ láéláé o, kájọ la ṣe pẹ́pẹ́pẹ́.